Happy birthday to you. Ọlọ́jọ́ yìí. Happy birthday to you. Ọlọ́jọ́ ìbí akíyẹ pé ó kú oríire. Ẹ̀mí ẹ tó lẹ́kàn o, bàbá ẹ dúpẹ́. Ẹ̀mí ẹ, ẹ̀mí ẹ, ẹ̀mí ẹ àṣẹ púpọ̀ o. Ẹ̀mí ẹ, ẹ̀mí ẹ, ẹ̀mí ẹ àṣẹ púpọ̀ o.
Ọmọ aláṣẹ ṣèǹbọ́lọ́dún ló mọdún ẹ̀ tọ́dún bá ti pé. Oyin mọ tiẹ̀ nínú afárá, ìgbín mọ tiẹ̀ nínú karahun, bójò láṣẹ mọ tiẹ̀ lápà. Òní gan ni ọjọ́ bíi Àlìájà Fọláṣadé Simiat Abímbọ́lá Ahmed. Ọmọ Ojúwòye ní Mushin, ṣèbí Canada ló fìdí pagbá sí. Òkú ọdún oníwà ìrẹ̀lẹ̀, oníwà tútù, onínúure. Òkú ọdún màmá Saheed Bọ́lájí, màmá Ipa Wúrà Ọlá Ṣèyí Sàmọ́dún. Lọ́lá Ọlọ́run Olódùmarè, ọdún ayọ̀ ló máa ṣe. Òkú ọdún pharmacist tó dáńtọ́. Ìrìn àjò 50 years kò ń ṣe kéré mi, wọ́n wá bá ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ní. Samedo ṣèbí Dr. Khadijat Adébísí Ahmed Situ. Ọmọ onímùsìn àjídán, ṣé bó ló pè mí mò ń kẹ́lẹ́. Aya Ibrahim Adétúnjì Situ. Ọmọ alájọ ọba nílùú òkè o. Màmá Aisha, màmá Ashima, màmá Ashiza, ṣé bó ló pè mí mò ń kẹ́lẹ́. Ọlọ́mọ aláṣẹ gbogbo ọjọ́ 10 oṣù kẹfà gan-an lọ́jọ́ bí àǹtí mi. Ọlẹ́gbọ́n tó dáa sí mi gan-an ni. Ọlẹ́gbọ́n tí kì í fẹ́ kíyà kó jàbúrò ẹ̀ rárá rárá. Ọlẹ́gbọ́n tó dáa tí gbogbo àbúrò ẹ̀ ní nǹkan ni. Wọ́n ló lè yọjú ẹ̀ fún yàn. Bó ṣe ń ṣe fọmọdé ló ń ṣe fàgbàlagbà. Yíyàn yàn ní pọ̀sí bó ti wù kó rí. Fọláṣadé Simiat Abímbọ́lá, ṣé kí n má tẹ̀ ẹ́. Dr. Khadija àti mọ rírì rẹ̀ wá ní kó o lékún lówó lọ́mọ níre. Ọwọ́ nígbà rẹ tí dùn yóò wá ní tán láéláé. Màmá Saheed nílà rẹ ò ní kéré. Màmá Wúrà ọlá onínúure. Afọláṣadé Dr. Khadija tí ròyìn rẹ ilẹ̀ kún. Ọmọ aláṣẹ, èmi gan mi ò lè gbàgbé olóore mi. Ọ̀dọ̀wọ́ kọ́rí Simiat Abímbọ́lá, mọ̀ mọ̀ pé èèyàn àtà ni mò ń rí. Kò bínú sí mi rí nígbà kọ̀ọ̀kan, ẹni jẹ́jẹ́ ni ó sì máa ń gbàmọ̀. Khadija tí wàá ní ìsúre fún ẹ. Ó tún ní kí n kí ẹ, ó ní kí n kí ẹ kí ẹ délédélé. Ó ní Ojúwòye ní mo ṣiṣẹ́ nílé bàbá rẹ tó bí ẹ lọ́mọ. Ó ní Kòròdú nílùú ìyá rẹ àti Mushin àti Kòròdú. Ó dá mi lójú kankan ò jìnnà débi ká wá wọ mọ́tò débẹ̀. Okú ọdún ọmọ onímùsìn àjínà, okú ọdún ọmọ onímùsìn ànádòru. Àríkẹ́, okú ọdún ọmọ ìwòye sẹ́sẹ́ nìbà. Ṣé bí wọn lọmọ oníwòye ànádòru? Ìyá ọmọ ológbòjò ajagbalúra. Okú ọdún ọmọ adálẹ̀ fi sun ewùrà. Okú ọdún ọmọ adálẹ̀ fi sun gẹ́gẹ́. Ìyá ọmọ alágogo òjò ọmọ adigbòdìjà. Ẹ bá ń kí wọn lẹ́kọ̀ọ́ àdèlé níbi àgẹ́rẹ́gbẹ́ sáré jẹ lẹ́sẹ̀ méjì lọ. Okú ọdún ọmọ arápájáre tí omi mọ tẹ̀tẹ̀tẹ̀ mọ tẹ́lẹ̀ ẹ̀rọ. Ọ̀yá járe lù yá rẹ̀ járe Kòròdú járe bí wọ́n gbé bí ẹ lọ́mọ. Okú ọdún ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Ilé ọmọ ọrùnmọ́lẹ̀ àfẹlẹ̀jà. Okú ọdún ọmọ akéńgó kẹrù ó bonígbó. Ìyá ọmọ akílọ́nà kẹrù ó bára ọ̀nà. Ìbí wọn lọmọ onígbó kàjèjì yé gbọdọ̀ wọ̀. Báwo gbòòrò yọ̀ dẹni ẹrù wọlé abá tó bí ẹ lọ́mọ. Afọláṣadé, okú ọdún, ṣé bẹ́ẹ̀ lọ́ máa ṣàlejò bí ẹni tí òróbìnrin rí. Bí ogun aya ń bẹ lé, ọgbọ̀n àlè ń bẹ ń ta. Ilé ọmọ oníṣu mẹ́fà ń lé. Méjì jíjẹ, méjì títà. Ó ní méjì tó kù lẹ́bí bọ̀rìṣà tí ò léyìn lé bàbá yín. Ilé ọmọ alágẹmọ 16, ọmọ òṣòro ságẹmọ. Okú ọdún ọmọ ojúkójú ojojú ìpínlẹ̀ ọyẹ tó bí ẹ lọ́mọ. Ó ní méjì ní tèèyàn, mẹ́fà ní tìgbìn. Okú ọdún ọmọ olúwẹ nígboro ọmọ aṣàgùn ẹ̀yọ́. Àṣèyí sàmọ́dún ọmọ omi ńlá tí í ṣe gbá tèrètèrè. Ọmọ àgbà ti dún yamuyamu. Abímbọ́lá tí ń bá fò ní tiẹ̀ lásán kò tí ì pọ̀ jù. Fọláṣadé, mo ní ọdá jù bẹ́ẹ̀ lọ. Yọ̀bí lolú ọmọ alérí ikú kọgun. Àlọ́ òkú ọdún wa wáyé má bá tìṣẹ́ wá. Ní Kòròdú mo ní àmẹ́gùn wọn bó gbára rí. Ibà ló kọ́ mẹ́gùn wọn gbó rẹ́ mọ́. Yọ mọ Kòròdú ọ̀gá. Ìlú tí ò lọ́gàá tó jẹ́ gbogbo wa lọ̀gá ń bẹ̀. Ó ní ṣèbí àbúrò rẹ̀ ọ̀wọ́n. Ìyẹn Dr. Khadija Adébísí Ahmed Situ. Ó gan ló ní kí n fèyí tiẹ̀ délédélé, ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì. Ó ní èrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.